Sitting room leléyìí. Sitting room ẹ̀ leléyìí. This is sitting room. Sitting room. Sitting room. Veranda leléyìí láti wọlé lẹ́nu ọ̀nà. Veranda. Ibi báyìí sìn jẹ́ visitor toilet. Visitor toilet. Visitor toilet leléyìí. Dining leléyìí. Dining ẹ̀ leléyìí. One room leléyìí. One room.
Lówó kò sówó lọ́wọ́ alẹ́ mi o, kò sówó o.
Toilet room leléyìí. Toilet room kejì ló tẹ̀lé wọn. Room kejì leléyìí. Lobby leléyìí. Master yẹn ló wà lọ́ọ̀kan.
Mo tẹ̀ serious kan, kò sówó lọ́wọ́ alẹ́ mi wá lówó.
Toilet master nìyẹn.
Lówó lọ́wọ́.
Kitchen yẹn leléyìí.
Lówó lè ní.
Kitchen yẹn leléyìí.
Ajá wa.
Kitchen leléyìí.
Ẹ ká wọn sọ fún ẹ. Àmì Jésù.